Tẹ́ ẹ ti ń gbọ́ bó ti ń dún, bó ti ń ṣe gbẹ̀gbẹ̀gbẹ̀, ẹ jẹ́ máa sọ fún yín lẹ́ẹ̀kan pé ẹ káàbọ̀. Asake Concept, I want to say good morning. You have been one of those of our fans who will say, "Please don't speak 100% Yoruba on your program. I want to be part of it. Please speak English. Please speak Pidgin." And I want to say good morning to you from Texas, because I know you are based in Texas. Asake Concept, welcome on the show today. What we are talking about today, I want to be part of it. I want you to say something about it. Even if you are speaking Yoruba, we will do more of English. We will do more of Yoruba today because today is Salah Day. So we have to speak our language. And luckily for you, you're a Yoruba girl. Ọkàn tí sọ lẹ́nu ni.
Ọ̀pọ̀ ló gbàdúrà tó bá wọn láyé, àmọ́ Ọlọ́run ò jọ̀ọ́ ṣojú wọn.
Asake Concept, thank you for being part of this brand. Thank you for your support all the time. You can just go to Asake's page and begin to like her page right now. Please follow her. She's one of the big supporters of her brand, one of the big promoters here who's supporting Africa brand, Nigerian brand in diaspora, especially in Dallas, Texas. We love you, Asake. Welcome on board today.
Má torí kọ́dún kò gbówó lọ́wọ́ ẹ, má torí ẹ̀ kò sì sọ sọ́lọ́hún. Dúpẹ́ pálá.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ọdún là ń ṣe, má bínú, èmi á sọ Yorùbá tó ọmọ Yorùbá lèmi, ọmọ Yorùbá confam, àti pé kò tiẹ̀ wá sóyìnbó léyà, báríkádé sálà, Arabic ni. Ẹ jọ̀ọ́, kí lóyìnbó léyà? Iléyà, ẹ̀kún ọdún iléyà.
Tó fún ẹ ó pé ọ̀pọ̀ ni yóò gbádùn tó ń bẹ lórí ẹkùn báwa ṣe ń ṣọdún. Ó jẹ́ máa dúpẹ́ tó lálàáfíà. Ó jẹ́ máa
Ta ló fẹ́ fún mi lówó ọdún lẹ́nìí? Ta ló fẹ́ fún mi lẹ́ran dún? Ẹ̀kú iléyà.
dúpẹ́ tó lálàáfíà. Tó bá tún di níwòyí ẹ̀mí ìyẹn ṣàmì kájọ péjú ṣọdún tuntun. Báríkádé sálà, ẹ kú ọdún, lọ́mọdé pẹ̀lágbà á kú ìyèdún.
Ẹ̀yin tẹ́ ẹ record, àǹfààní wà fún yín láti record mi, ó yá, máa fún yín lórí ọ̀fẹ́. Mr. Kògbèrè gbẹ́jẹ́ kí n bá yín kí family yín. Tell me the name of the person you want me to say happy Salah to. Ẹ kàn kọ orúkọ ẹni yẹn síbẹ̀ pé ẹ bá mi kí ẹnìkan. Bá ṣe máa ń ṣe pé ẹ bá lọ sí Father Christmas, "I want to say Merry Christmas to my daddy and my mommy, Mr. and Mrs. Ọlákànlú. I want to say Merry Christmas to my uncle, my daddy, my auntie, my mm-mm." Ṣùgbọ́n lẹ́nìí, ẹ kọ orúkọ ẹnìkan pé ẹ bá Mr. Kògbèrègbè, ẹ bá mi kí ẹni yìí. Bóyá n tá a máa ṣe leléyìí, ẹ request láti join mi live. Tẹ́ ẹ bá ti join mi, ẹ wá sọ pé ẹ jẹ́ bá mi kí ẹnìkan, ẹ lè record ẹ, kẹ́ send ẹ sẹ́ni yẹn, máa bá yín dárúkọ ẹni yẹn.
Eléyìí ò ní jáṣe mọ́, tó bá tún di níwòyí ẹ̀mí ẹ ṣàmì ká péjú ṣọdún tuntun.
I may have to say that in English again. Is there somebody you want me to say happy Salah to? Request to join me live on this show. While you are live, I'm going to say happy Salah to the person courtesy you from Mr. Kogberegbe, Ọ̀túnba Kogberegbe. Ẹ wá record ẹ, ẹ send ẹ sẹ́ni ẹ ṣáà bẹ́ẹ̀ ṣe máa ń screen grab, ẹ ṣe máa ń screen record, ẹ send ẹ sẹ́ni yẹn pé mo bá yín kẹ́ni ẹ pé akú ọdún, akú ìyèdún, ẹ̀mí àṣọpọ̀ ọdún láyé. My name is Ọ̀túnba Kogberegbe and you are joining me live on live. We're joining me with Half Soft with Otunba Kogberegbe. What we are going to discuss today is going to be very short. We discuss it, then we can begin to do our greetings for Ileya. If you want to give me owó, I will collect it. I'm still thinking about it. Maybe I should do giveaway today, but I'm not sure yet.
Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tá a bá ń júwe mọ́. Gbogbo ènìyàn ni wọ́n máa gbọ́kàn mi. Bí eré bí eré, ọdún wáyé. Ohun tó dùn ṣe bóun ló ń jádùn. Àbá ní kó ṣe dùn tó la ó ṣe jẹ́. Àfàìmọ̀ kó má fa.
Tẹ́ ẹ bá rẹ́ran pa bí ẹ̀rí ẹran pa, ẹ ṣáà chill síbẹ̀ kẹ́ ẹ gbà fọlọ́run. Ẹ wo, àlàáfíà ló ṣe kókó o. Tọ́bẹ̀ bá sílẹ̀, ẹ̀mí ò sílẹ̀ o. Anatulayi Ọmọṣaléwá Àdùfẹ́, Hanatulayi Ọmọṣaléwá Àdùfẹ́, ẹ official tálóníkì bóun kì í náà jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Ẹ bí a ti bá ti ṣe tèèyàn bíi mẹ́rin péré. Anatulayi Ọmọṣaléwá Àdùfẹ́, ẹ fẹ́ kí n bá yín kẹ́ nìyẹn àbí? Ó yá, come on board. Ẹ jẹ́ n bá yín kí. Tẹ́ ẹ bá ti fẹ́ record, ẹ jẹ́ kí n mọ̀ pé mo ti fẹ́ record o. Ṣe é record, màá wá sọ pé official orúkọ yín gan lágbára díẹ̀. Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́ o.
Bàbá, ẹ káàsán, ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ṣé club lẹwà ní gbogbo ẹ̀ ló blue ló red lọ yìí o?
Ilé láwa, ilé láwa o.
Ó yá, tẹlẹ fẹ́ kí n bá yín kí mi ìrójú yín o.
Hello.
Ta lẹ fẹ́ kí n bá yín kí sà?
Ẹ wá mi Anot Ọmọṣaléwá Àdùfẹ́.
Hanat Ọmọṣaléwá Àdòfẹ́ àkú, kí lorúkọ tí yín kí n lè forúkọ yín sí?
Akeem Arẹ́gbẹ́ṣọlá.
Ah, Arẹ́gbẹ́ṣọlá gangan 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 gangan, èyí tọ̀ṣun nìyẹn àbí tèkó?
Èkó láwa, Èkó láwa.
Ó yá o, Akeem Arẹ́gbẹ́ṣọlá, wọ́n ní kí n bá àwọn kí Hanat tí mo gbà, Hanat Àdòfẹ́, wípé akú ọdún, akú ìyèdùn, ẹ̀mí àṣọpọ̀ ọdún láyé o. Mr. Kògbérègbè ló ń kí yín o. Mi ìmọye tí Arẹ́gbẹ́ṣọlá Akeem fún mi, ṣùgbọ́n owó tán fún mi pọ̀. Wọ́n dẹ̀ ní kí n bá wọn kí yín pé akú ọdún, akú ìyèdùn, akú ọdún léyà, wọ́n lẹ́mìí àṣọpọ̀ ọdún láyé. Tẹ bá record ẹ̀, kẹ́ ẹ send ẹ̀ sí wọn, kẹ́ ẹ tag mi, ó tún dọdún tó ń bọ̀ nìyẹn o. Ó yá, ta ni ká tún mú kó wọ́n kú ọdún, wọ́n kú ìyèdùn? Ó yá o, ta ló tún fẹ́ sọ o? Let's go there. Request to join me live and tell me the name of the person you want me to say hi to for Salah, and I will do that while you can record the screen, you can grab the screen and send to the person later that I, Otunba Kogberegbe, ordinary Mr. Kogberegbe, mo ní ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Yeah, I'm waiting for the woman who called me from Nigeria to discuss the issue we are discussing today. The moment she's here, we're going to go live, but this is what I'm going to do. By 10:15, that will be 4:15 in Nigeria. We will start the program per se. But right now, ẹ jẹ́ àkọ́ máa kíra wa pa àkú ọdún, àkú ìyèdún náà. Yébà rìbà. Alaba the Ultimate. If you are not at First Prince Lounge now, you are on a long thing. If you are not at First Prince Lounge, I hope I got the name right. That is Iyabo Ojo Lounge, right in Lekki, if I'm right, or Ajah. Ẹ jẹ́ ká lọ ṣọdún bẹ́ẹ̀ o. Alaba the Ultimate is going live. Alaba the Ultimate, máa dàdúgbò lẹ̀. Lẹ́ni ọdún iléyá ó ti tí ń gaza. Ẹ jẹ́ àpàdé Alaba the Ultimate. Jújú eléyìí ó ti àwọn. Ju fújì ẹ̀ náà ó tún ti ń gaza. Gbogbo ẹ̀ alápapọ̀. Ẹ mọ bó ṣe jẹ́. Tálábà bá ti ń bọ̀, káwọn tó kù kan lọ lẹ̀ ni. First Prince Hotel àbí lounge ló ti máa ṣẹlẹ̀ lẹ́nu. Ah, Ìyábọ̀ Òjó ní pẹ́ kọ́tẹ́ nìyẹn o. Tí mo ti ń pè ní hòtẹ́ẹ̀lì yẹn, lounge ló yẹ kí n pè bọ̀. Ọmọ yẹn ò ní pẹ́ kọ́tẹ́. Ó dà ń pé nǹkan tó ń kọ́ lọ́wọ́ ń sìn nìyẹn. Alaba Ultimate, I see you, bro. I see you, bro. At 10:15, 4:15 Nigeria, I'm going to start talking about what we are discussing today, and I'm going to need all our people in diaspora to please come on board because this woman, what she wants us to advise her, it's so hard for me to say, but you need to hear the full story about what really happened. It's something you will have to talk about it, especially if you're in diaspora. If you're anywhere you are in diaspora, I need your comments on this one because the woman she really needs us. She needs to hear from us. She needs to understand a lot of things that are very hard for her to understand right now. And by the time we start talking about it, oh my yeah, torí pé ọmọ Naija ni madam, ọmọ Naija náà lọ́kọ, kí ló fà á tí ọ̀nkú yẹn ṣe ń gbé pẹ̀lú roommate àti pé kí ló ṣẹlẹ̀ gangan? You will need to hear the story, please. Ṣeun Ọláìyá, mo ṣọ́ pé ò sí lórí set, ṣó ò sí lóko o? Má lọ sóko ìní ọdún o, mo mọrú yín o. Àwọn tó like láti máa ṣiṣẹ́ bá Ṣeun Ọláìyá can work, man. Ó lè wò pé, you know what, tá a bá ti jẹun ọdún tán, kí là ń ṣe, man, let's go to work. Ó possible, mo mọ̀ ẹ́ o, ṣe creativity ni òjì ó sùn. Àkú ọdún, àkú ìyèdún, ẹ̀mí á ṣọ̀pọ̀ ẹ̀ láyé. I'm about to talk about the show right now. Let me type what really happened. Let's listen to this song. Let me tell you what really happened and we can start talking about it because ọ̀rọ̀ tí madam yìí fẹ́ ká sọ kò yé mi rárá o. My husband is staying, is living. Let me use the word living. Is staying with a Nigerian Female roommate in America, right? Okay, so let me pin that. My husband is staying with a Nigerian female roommate in America, and the woman is in Nigeria. So let me pin that. That is what we're going to talk about right now. That is what she sent to me. And from there, we will continue. Tade ni, tó ní ká túbọ̀ àwọn kíyàn yìí. I'm going to do this, then we'll start talking about this woman. It's already 4:15 in Nigeria, 4:16. We will start talking about it right away. Portable, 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 mo rí ẹ o. Portable, oh God. Portable, go back to your country. You are not a Nigerian. You are a UAE person. You are a UAI. You are a Dubai. Ṣé Dubai àbí kí ló ń pè wọ́n? Portable, go to your country, jọ̀ọ́. Portable, America mo wà, pàápàá jùlọ Dallas ni mo wà lọ́wọ́ tí mo wà yìí. Ṣé o ti wà ládùúgbò mi ni? Torí wọ́n náà ti lu pálí ẹ̀ bí mo ṣe gbọ́ nìyẹn o. Tush_gold_where ṣé ẹ wà pa níta lẹ fẹ́ ká bá yín kí fọ́dún báyìí kí n tó bẹ̀rẹ̀ ètò? Tí n bá ti bẹ̀rẹ̀ ètò, ó lọ nìyẹn o, ó lọ nìyẹn o. I'm starting right away. Let's start talking about this. I want my people in diaspora to please come on board. Hear me out and let's help this woman. Let's help this woman because there's a lot she can't understand and she needs us to talk about it. If you see the topic I put there, Portable, Ọlọ́run ti stamp ẹ̀ láṣẹ Èdùmàrè, bó ṣe máa rí nìyí nígbà máa wá gbé ẹ ní airport. Now, I want us to please help this woman to understand what is going on. I'm going to keep this song. I'm going to put this song on a very, let me keep it down. Aha, pé a máa dún sàlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tẹ́ ẹ bá ń gbọ́, ẹ jẹ́ kí n mọ̀. Tó bá ti pọ̀ jọ, jẹ́ kí n mọ̀. Now, let's talk about this issue. I want my people in diaspora to listen to me. Then I want you to please join me and let's talk about this. Very important. We need to advise this woman. Now, mo máa sọ gbogbo ẹ̀ àti English àti Yorùbá mọ́ra wọn ni. Àṣàkẹ́ Concept, I want you to talk about this one too because you are here. If you are also in diaspora anywhere, please. Portable, okay, I got you. Okay. So if you are in diaspora, please, let's talk about it. If you can understand what is going on with this woman, I think I'm going to need you guys to please come on board. Let's talk about it. I am the best. I'm Pepsis. I see you guys. Thank you for coming on board. Arewa Baby, please let me go to Arewa Baby page and please support our brand. Buy what she's selling. Arewa, please tell us what you're selling now. Just keep typing Arewa Baby. Type what you're selling. I want people to go to your page so that they can patronize you for Iléyá. They can patronize you. Please type what you're selling. Arewa Baby has been coming to my DM. Ẹ jọ̀ọ́, ẹ polówó mi, and I want to support you too. Type what you're selling and send, put it on this page. My people will go to your page. They will support you and they will buy from you. So ẹ jẹ́ ká ṣe báyìí. This woman called me and she was in tears. She was in tears when she was talking to me and wọ́n ní pé ọkọ àwọn ti wà l'Amẹ́ríkà, á ti máa lọ bí ọdún 4 báyìí. Àwọn young nígbà tí àwọn ṣe wedding àwọn, everything is going on fine. Pé Ọlọ́run dẹ̀ bá ṣe ó wọlé sílùú Amẹ́ríkà. Having a female roommate abroad is not a big deal. Depends on how disciplined the man is. Very good. I am Test Peace. I hope I got it right. I am Test Peace. I like that. So now I wanted to let me tell you what really happened so that you can. I need you guys to please come live and advise this woman. She's here with us and we can start talking about it. Now, wọ́n ní 4 years lọ́kọ àwọn ti wà l'Amẹ́ríkà fún àtìgbà tó débí, pé ìwé tó gbé wọlé, ìwé school ni. School yẹn túmọ̀ sí wípé ó gbèwé wọlé and he's working, he's going to school at the same time. You know, when you're in America, you come with visiting a student visa, you can work. If you are living within your within, if you are not living tó o bá nànà kùnà tó o bùgá ebi máa wàá ṣe jura ẹ lọ. But with your student visa, you can work and you can be okay to an extent. So one after tó ṣe tán school, Luckily for him, ó ríṣẹ́ síbì kan tí now she's working and she's done with school. But the woman said she just realized that the person he is staying with, her husband is staying with, is a woman, and the woman is a Nigerian. In fact, Yorùbá gangan pàápàá láti Ìbàdàn. Ẹ má jẹ́ ń dárúkọ kọ́ má sọ fún àwọn ọmọ Ìbàdàn burú àbáwọn ọmọ Ìbàdàn jẹ́ bákan. So má jẹ́ ń lo Ìbàdàn. Wọ́n sọ pé látÈkó, ẹ jẹ́ sọ pé ọmọ Yorùbá. Wọ́n jọ ń gbé and madam wà nílé, wọ́n ti bímọ kan o, wọ́n tó kù nílé o, kó tó di pé aláyé bọ́ síbí, wọ́n ti bímọ kan. Wọ́n wò pé, ah, kí ló dé tó jẹ́ pé obìnrin lòún bá gbé? Ìgbà tó wà ní school gan, ẹ ó ṣe school fọdún kan pé kò, you living with your colleague ní school. So now, oh, sí school mọ́, now you're working, why are you staying with a woman? Olóṣà ó àwọn bẹ̀rẹ̀ sí ní sọ pé, but nǹkan tó ṣà ń tẹnumọ́ fóun ni pé kò lè yé ẹ, tó o bá débí wà understand. Now, ibi tí a ṣe fẹ́ ká dá sọ̀rọ̀ ìrònú ni wípé at a time why she really want us to talk about this is this, that now she came for vacation and now she's back in Nigeria. And what she saw when she came for vacation is why she's asking me this question. That is this how you guys do this? Is this how you guys live in the US? That she can't understand. I asked, what really happened? She said before she came for vacation, every time she asked her husband, "Why are you staying with this person?" She said, "Kò easy o, wo mo lówó lọ́wọ́ ni o, ẹni tí mo lè rí ẹ, that's the only person tí mo rí tá a lè jọ gbé o, ah, òun nìkan ni mo rí tí mo lè bá gbé o, òun nìkan la lè jọ gbé o." And because pé òun ò travel wá síbí, kò understand when you keep saying ẹni tí mo rí tí mo lè bá gbé nìyẹn, ah, ẹrú mi tí mo rí nìyẹn, would you want to fly from Nigeria and ó fẹ́ lọ bá wálé ni? Now, when she now came for vacation, wọ́n wá lóun wá pè lọ́wọ́ ẹ̀ pé now nǹkan tóun rí ni pé now it's a two bed apartment and the lady is staying in one room, the guy is staying in another room, and they share the living room. They share the living room, they share the kitchen and all that, but they are both staying in a two-bed apartment. So when she came, she said she was staying with her own ìyá ọ̀tún àtọkọ wọn làwọn jọ ń sùn yàrá àwọn, so òun kàn òkè ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń gbé. But ìgbà tó wọ́n ń disturb ẹ̀ pé, you know what, this is a woman who is beautiful, she's not married. You are also married in Nigeria, you are here alone and you are staying with a woman. You kept telling me kò lè yé mi, now I'm here, kí ni kò yé mi bẹ́ẹ̀? Ó ní pé ká lóun plan láti stay ní time yẹn ni òun máa dúró pa, òun ò ní lọ́lé mọ́, but ká lóun fẹ́ fọmọ sílẹ̀ nílé fún òun ò lẹ́ni plan. She just came for vacation for 2 weeks and now she's back in Nigeria. She said since she came back, since she returned to Nigeria, a lot of things has been going on in her head. She now says she realized that by the time she got back to Nigeria, all of a sudden, boyfriend di àbí fiancé ẹni tó ń bọ́kọ òun gbélé, ó ti ń get close sóun, ó ti ń bá òun sọ̀rọ̀. Ìgbà míì á ní pé ṣóun wà okay, ṣé kóun wá kí Èkó lòun náà ń gbé, òun á wò pé ṣé gbogbo yín wà okay, what is really going on? Why are you trying to get close to me? Pé kí ló ṣẹlẹ̀? I don't know you from nowhere. Roommate, ọ̀yàwó ẹni roommate ọkọ mi, so you guys should leave me alone. But what she's really concerned about that she wants us to tell her is she not overreacting? Because nígbà tóun dàrú fọ́kọ òun, tọkọ òun sọ lélẹ́yìí, if you have any problem with it, send me money, let me go get my own house. But if you don't have any money to send me to go get my own apartment, please let me stay with this person that we are sharing together. Ìgbà tó sọ̀rọ̀ èmi náà, the question I was tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ ni pé jọ ṣé roommate ẹ yìí, roommate ọkọ ẹ yìí tó ń ṣèwé fún ni? Ẹ ṣóyè yín o, mo ṣe ń sọ Yorùbá, ẹ mọ̀ pé mi lè sọ yẹn lóyìnbó, ṣé ó ń ṣe pé ó nírọ̀ o, kò sí nǹkan tó jọ, student visa ló gbé wọlé, ó dẹ̀ ti kàwé tó ti ń ṣiṣẹ́ ń sìn. In fact, extension tí àwọn ibiṣẹ́ yẹn fún gan ló ń lò lọ, ẹ̀ ọkàn ẹ̀ dẹ̀ balẹ̀. Are you sure it is not beyond roommate? Ó ní yes, pé that is the only thing tóun mọ̀. Then I asked her, ìgbà tí wọ́n lọ kí ló rí? Ó lóun ò rí nǹkan kan ju pé roommate yìí ló ń ṣoúnjẹ fún gbogbo wọn lé fáwọn méjèèjì lọ́jọ́ ń jẹ. Ìgbà tóun dẹ̀ débẹ̀, wọ́n take charge, òun lòun ṣoúnjẹ fọ́kàn, but that's just for 2 weeks.
Òun lòun ṣóúnjẹ fọ́kọ òun, but two different room ọ̀tọ̀ọ̀tọ̀ náà ń gbé, but the same house náà jọ wà. Two bed ní obìnrin gbẹ̀yọ̀ kan wá pé ok, ọkọ tiẹ̀ ń kọ́, ọkọ tiẹ̀ náà ló wà Naija tó ń get in touch pẹ̀lú òun. So the question the woman is asking is this: is she overreacting? Is there ṣé kankan ó mọ̀ pé that the money the husband is asking for, pé tó bá ti ní problem pẹ̀lú ẹ̀, tó bá fẹ́ kí n gba pé mọ́ send owó sí mi, jẹ́ lọ gbalẹ̀ ra mi bọ̀, tó bá ti lè send owó, please let me be at peace. I am not dating her, I'm not dating her. So the question is this: is she overreacting? Do you think something is going on? In fact, àwọn question tí mo ń béèrè yẹn pọ̀. This is another question, like she's not overreacting with the explanation you just gave. There is more to it since the man is saying she can't understand. But the question I'm beginning to the people they get roommates for abroad, sublet dey, yes. I am Oyita. I need you to please come on board to this. Oyita, I need you, please come on board. Yeah, London. Now, so I want you to please come on board. Advise this woman. Is she overreacting? Ṣó ní láti farabalẹ̀ àbí kó gbé gbóná? When the husband is now telling her, wo, tó bá ti wà comfortable pẹ̀lú ẹ̀, send owó sí mi, ó dẹ̀ mọ̀ pé kò lówó. Kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀? Tom Zokas, ó yẹ ẹjẹ́ abẹ̀rẹ̀ sí ní mú lọ́kùn òjọ̀kan. You are free to come on board now. When you can't afford the full house rent, you can sublet, and people prefer Nigerians because of the house maintenance.
Hello, bros.
Sir.
Good afternoon, sir.
Ṣé ẹ wà ká?
Ẹ wà sir, ẹ ra sir.
Ẹ kú àdájẹ́ o.
Ẹ kú ètò, a kú ọdún sir.
Àwa nìyẹn o.
Ẹ ra sir. Ẹ̀gbọ́n, ṣe mọ̀ nǹkan tèmi máa sọ ni pé
Where are you? Where are you? Where are you right now?
I'm in Germany.
Ah, Germany, okay. Mo ṣì ń gba Zelle, mo ṣì ń gba Zelle ọdún, but go ahead.
Okay. So What I'm saying is, woman yẹn, ó dàbí ẹni pé, I'm very sorry to say, wọ́n overreact there.
Go ahead. Madam ṣe ń gbọ́, she's here with us, she's listening.
Reason ni pé because tí wọ́n bá react báyẹn, at the end of the day, she will end up losing her husband. Because the worst tọkọ kan máa wò ní pé, ah, if the worst come to worst, òun máa send owó oúnjẹ, òun máa ṣe kinní kan, òun dẹ̀ máa move on pẹ̀lú life, kí kálukú move on pẹ̀lú life ẹ̀.
Really?
I'm telling you the truth. Ìlú òyìnbó la wà, ẹ̀gbọ́n, ẹ̀ mọ̀ nǹkan tí mò ń sọ now. You know the kind of stress on our heads. So not to be thinking of that kind of a thing again. Then kò dẹ̀ síbẹ̀ yẹn ṣe máa wà ní outside the country that you think like you want to be staying alone. Wípé ẹni tó wá pẹ̀lú student visa tí ètò ń ṣe pé residential, ẹ understand?
But kò ní ìdí ẹni yẹn láti kò ní ìdí lady yẹn náà.
Ẹ kò ní ìdílé yẹn, ẹ bẹ́ẹ̀ nǹkan tí mò ń sọ. First ni pé kẹ́ tó kọ́kọ́ get ilé láti sublet kò easy. Second ni pé ibi tí ó rí ilé sí, bóyá ó jẹ́ ibi tí ó lè afford àti san owó yẹn. Ṣe get kan tí mò ń sọ? Tó jẹ́ pé wọ́n ṣe owó tí wọ́n jọ ń san. Thirdly ni pé ìgbà tí wọ́n tí ìyàwó wá, tí nǹkan kan míì bá wà ń bẹ̀, ọkọ ò ní jẹ́ kán jọ dé síbi ibẹ̀ yẹn tí the other woman yẹn dẹ̀ wà ń bẹ̀. Ṣe get mi?
Ó yé mi.
Wọn ò ní fẹ́ jẹ́ kán jọ wà bẹ̀ because kò sí méjì obìnrin kò dénú. Ṣe get? No matter how, she will see the reaction ní ara the other lady tí òun àtọkọ ẹ̀ jọ ń gbé yẹn. Ṣe get? Wọn á ó ti máa show reaction pé nǹkan kan wà ń bẹ̀, tàbí kí the other woman yẹn ti show pé ó ń jealous pé nǹkan kan ṣẹlẹ̀.
Ó yé mi.
Ṣe get? Pé at least ìlú lòun náà. So woman yìí, gbà tí wọ́n dẹ̀ wá tán lọ visit ọkọ wọn bẹ́ẹ̀, I don't think she will spend more than a week.
2 weeks.
2 weeks. Ṣe get kan tí mo sọ? So then the third thing ni pé tí mo máa advice madam yẹn ni pé kán jọ kán gbogbo nǹkan, èèyàn máa ń fi àwọn nǹkan míì lẹ̀ fún Ọlọ́run ni. Ṣe understand? Kán try.
Kan gbójú.
Ṣe get? Ah no, she have to gbójú. Ẹ get me?
So let me ask you this. Somebody said they could be friend with benefit. Do you think the guy is just flowing with nǹkan tó bá lẹ̀, àbí they are friends with benefit?
Nǹkan tí ṣe mọ̀ pé àwọn different position lẹ lè bára yín nílùú òyìnbó. Ṣe get? Kódà Somebody that is married, ẹni tó ti marry kò lè sọ situation tó lè bá rẹ̀ tó bá di láàárọ̀ ọjọ́ kejì nílùú òyìnbó ń bí. You can find yourself in a place tó yẹ pé ẹ fẹ́ sùn sí. So that is life. Ẹ lè decide, ẹ lè you cannot just imagine like tomorrow or next tomorrow this is what is going to happen. Anything can happen, but nínú wa kan mọ̀ wò pé kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀, ṣe get? But anything ló lè ṣẹlẹ̀ anytime.
Now, let me put this to you before I allow another person to come in. Can you allow your wife to be a roommate to a male person in diaspora, in abroad, while you are in Nigeria?
Yeah, if I'm in Nigeria, tí ó máa depend lórí pẹ̀lú explanation, ṣe get me?
If you are, look, if explanation lẹ, if you are in this person's situation, if you are in a shoe, but kó wá jẹ́ ọkùnrin sóbìnrin, will you be comfortable?
Mo lè mọ́ wà comfortable yìí pé bóyá kó wá obìnrin ẹgbẹ́ ẹ̀, gẹ́gẹ́ bí ìyàwó náà ṣe máa sọ wípé kí ọkọ òun kó wá ọkùnrin ẹgbẹ́ ẹ̀. But ṣe mọ̀ yí pé nǹkan tí ọkùnrin ń wá fún family ó yàtọ̀ sí nǹkan tóbìnrin ń wá fún family ńgbà míì. Ṣe get mi?
Ó yé mi.
Ìtọ́kọ lè take ó yàtọ̀ sí risk tí ìyàwó lè take o. The husband can go to any length pé as far as tí ìyàwó mi bá ti ń survive, tí ọmọ mi tí mo ti ń rówó school fees ọmọ mi san, tí wọ́n wà okay, tí wọn ò tọrọ jẹ lọ́wọ́ anybody, ó lè fi ara da anything. Nǹkan tí
Ah, Uncle Yìí I can hear you now.
tí àwa ọkùnrin tá à ń fara dà ló pọ̀ jù tó jẹ́ pé a kì í open fún ìyàwó wa, and these are the most problem we do have with our wife. Àwọn nǹkan míì bẹ́ẹ̀ tó yẹ pé a máa ń ó máa ń tì wá lójú láti máa explain fún ìyàwó ẹ pé mo go through nǹkan báyìí, mo go through nǹkan báyìí kí n tó ṣe nǹkan báyìí fún yín nínú ilé. You want to look to yourself like a lesser man nígbà míì, so you keep it to yourself. Ẹ understand? Then another thing tí mo sọ pé risk náà take ni pé if he's having another problem, if he is having another problem pẹ̀lú ẹni tí wọ́n jọ ń gbélé already, tíyàwó náà dẹ̀ tún disturb báyìí, kó mọ́ end up, kí ọkọ mọ́ padà end up láti ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Ẹ get mi? Ṣé àwọn tó bá ń bóbìnrin gbélé pé ẹjọ́ ń ṣe ẹ̀yẹ lásán is a tí ò sí nǹkan kan láàrin yín is another headache.
So aláyé lè wò pé wò ó, ihun tí mi ò ṣe tó ní mò ń ṣe, kí n kúkú ṣe àbí?
Ṣe get mi? Because at the end of the day, maybe you will even end up not paying anything for the house. So ṣe mọ̀ àwọn ọkùnrin la dùn ún jù. My dear, kí ló ṣẹlẹ̀? Kíní yìí ó ń bother mi gan, ó ń disturb mind mi pé kíní kan ṣe, ẹ̀rù dẹ̀ ń bà mí. Ẹ ti mọ irú nǹkan báyẹn. But kì í ṣe pé bóyá bíi pé
But madam yẹn lòun pé, she said ó lóun béèrè lọ́wọ́ ẹ̀ pé nǹkan tó dẹ̀ sọ fún òun ni pé wò ó, má ní mi lára. If you want to, tó bá ti, if you having a problem with it, send me money. Let me go and get a house. Madam, how you dey? Ẹ jẹ́ kí n ka comment yìí kẹ́ tó sọ̀rọ̀. I strongly disagree. What applies to the woman must also apply to the man. If you can't allow your wife stay with a man as a roommate in diaspora, then the man should be binded by the same law. Oh yeah, madam, Madam Jimmy, you're on the floor.
Ẹ káàárọ̀ o.
Sọ pé nípa question yẹn, I have something to say about it.
Okay.
Madam, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà, ẹ káàsán mà.
Go ahead, ẹ káàsán.
Yes ma, ẹ ra mà. Tẹ̀wọ̀n pé ọkùnrin lè volunteer rẹ̀ láti sọ pé òun wáwèé, tóbìnrin ò dẹ̀ lè volunteer rẹ̀ pé òun fẹ́ lọ wáwèé. Tẹ̀mọ̀.
Ẹ tún sọ ná, ọkùnrin lè ṣe kí nìyẹn?
Ọkùnrin lè volunteer tó jẹ́ pé a máa wòye pé ó wà òkè. Ọkùnrin lè volunteer láti lọ wáwèé. Ẹ́ then tíyàwó bá sọ pé òun fẹ́ lọ wáwèé bọ́kọ ṣe fẹ́ lọ wáwèé, ṣe get mi? There will not be that family again.
But ẹ get nǹkan tí mò ń sọ, bọ̀bọ́ yìí ò wá wò.
Ẹ mo mọ̀ pé kò wáwèé. Ṣé wọn pé ẹnìkan ló sọ pé can you allow your wife to stay with another woman?
Oh, okay,
Now, I'm now going to that extent Ọkùnrin ó lè volunteer àti sọ pé ok, ìyàwó mi, báyìí báyìí ló ṣe ń lọ o, mo ní láti wáwèé o, because mo ní láti kó yín wá, because tọkọ bá ṣoríire tán, á kó ìyàwó, á kó ọmọ, á kó gbogbo yín wọlé, because o tún wá ní opportunity láti wọlé, láti jáde.
Ó ti yé mi sìn.
There won't be that opportunity. He won't even pursue it. Kò ní jẹ́ kí ó wà successful láti kó wá visit wọn.
Okay. No way. What is good for the good is good for the gander. Madam Jimmy, oh yeah, let's hear you.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Ṣé rí uncle tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n make valid point tí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sì lè ṣẹlẹ̀, but it's kind of biased to an extent because ẹ̀yin tá a bá fẹ́ dájọ́, ó yẹ ká fọ̀rọ̀ ro ara wa wò. Ẹ̀yin sọ́nsìn wọ́n bí yín, yes or no, ṣé ẹ lè gbà kíyàwó yín gbé lọ́dọ̀ ọkùnrin? Ẹni ẹ máa ní kó wá roommate obìnrin. Even that answer enough is to tell you that ẹ lè gbà á nìyẹn. So in all these things, a mọ̀ pé abroad la wà, but this is not that deep, kò le tó yẹn. Oríṣiríṣi ilé ló wà. Ẹ lè téèyàn bá fẹ́ share apartment, o lè rí apartment share pẹ̀lú ọkùnrin, o lè rí apartment share with a lot of people. It doesn't have to be obìnrin or just that person. O lè gba yàrá kan gan if it's two bedroom. I don't know how it is in the US, but níbí báyìí, at least àwọn students yìí sì lè gba, ó sì lè gba yàrá kan for bóyá bí $800, because tó bá dẹ̀ fẹ́ gba bóyá two bedroom, two bedroom yẹn náà lè máa jẹ́ bóyá bí 1,200, kẹ́pin ní 600. Like, there are always different situations to these things. But in the case of this man, this situation looks simple and it's kind of complicated, right? So irú ẹni tí wọ́n bá gbélé yẹn, ká assume bẹ́ẹ̀ ṣe sọ wípé ìyàwó wọn sọ pé ìgbà tó ń jẹ́ student gan, wọn ò bá yàn pín apartment. So how much more now tó jẹ́ pé ìgbà tó ń ti ṣe tán school, tán ti ń ṣiṣẹ́?
Ó bá yàn pín o, ó ń gbé pẹ̀lú àwọn ọmọ school ẹgbẹ́ ẹ̀.
Ẹ̀hẹ́n. So what now changed? Do you get? Tó ṣe wá jẹ́ pé obìnrin yẹn ni wọ́n lọ ń bá gbé. However, àmọ́ situation nìyẹn, bí èèyàn kan ṣe sọ ní comment section pé if the man is disciplined, you can live with a woman, and pé téèyàn bá ń bá Nàìjíríà gbé, ọ̀rọ̀ yín máa yéra yín dàn tó bá lọ ń bá àwọn míì gbé.
Ara mi mo ní kó bẹ́ẹ̀ kẹ́ understand kìíní kan pé ṣé rí bá a ṣe ń sọ̀rọ̀ ilé nílùú òyìnbó tá a kàn sọ simple bá a ṣe ń sọ yìí, ṣé wọn pé àwọn nǹkan wà tó yẹ pé for past 2 years wọ́n yìí wà níbi pé wọ́n ń wálé tí wọ́n ò tí ì rí lé gbà, kì í ṣe pé owó ò sí lọ́wọ́ wọn o, ṣé ẹ mọ̀?
Well, I know the situation can be different per country, but here where I'm staying, here where I'm staying, it is not that bad.
It's not like Nigeria that you can just get a house anywhere.
Èmi fúnra mi ń bá àwọn student gbalé, mò ń bá wọn wálé gan kán tó dé Canada.
America, Canada lẹ́yìn wà bí?
Yes.
Ẹni yìí náà, this man is in Canada too. Sorry, he's in America, jàre. He's in America here. So I don't think it should be hard for him to get
Ọ̀túnba, ẹbí ò feel pé ó yẹ kó lè le tó yẹn. You are a student. Even if you dey stay country illegit gan, wàá sì ní tó ṣe lè find a way round àti gbalé. So I don't want us to dwell on that. But whichever way, a mọ̀ pé I really mọ situation ní máa yẹn. So ìyẹn bẹ́ẹ̀ yẹn. So nígbà tí máa yẹn ń sìn tó wá ń bá obìnrin gbélé, mo fẹ́ believe on one side pé tó bá yẹ pé ó ní nǹkan láti hide, ìgbà tíyàwó ẹ̀ wá, kò ní kind of gbé wá sí inú ilé yẹn, right? Tó bá dẹ̀ jẹ́ pé bóyá ó ní nǹkan láti hide, yàtọ̀ sí pé kíyàwó tó wá gan, kò ní, ó lè má jẹ́ kó mọ̀ pé ibi tó ń gbé nìyẹn. Ṣé mo àwa tá a wà l'abroad náà, nǹkan tá a bá fẹ́ fi hàn àwọn tó wà Nàìjíríà la máa fi hàn wọ́n. Wọn ò ládìí, kò sí bọ́n ṣe máa mọ̀, right?
Yes.
So for him to let the wife know the situation of things, he probably started on a good note with a plain mind pé okay, bóyá mo kàn báyàn kan gbalé ló ṣe ti sọ gbogbo ọ̀rọ̀ yẹn. But nísìnyí tán ti wá jọ ń gbé lọ, like we said, the lady is single, òun ló ń dáná, àwọn méjèèjì ló jọ ń gbélé, ọwọ́ tó bá dilẹ̀ lè ṣùn wáṣẹ́ fún. So nísìnyí tán ti jọ ń gbé, feelings ti lè máa develop, a lot of nǹkan ti lè máa ṣẹlẹ̀ along the line. We are acting on assumption. That could be a thing. That's one side. So ìgbà tí nǹkan tó lọ́n ti wá ṣe ni pé woman yẹn ní opportunity láti wá sí America yẹn, she got the visa, right? So that's still to say the man is still planning the family with her. Let's assume that too, for him to bring her over and all that. So my advice would be that since she still has a valid visa and all that, the visa yẹn ò bá ti expire, maybe they need to plan on how the woman is going to maybe also come to America. Like, what is she waiting for in Nigeria? Because a lot of àwọn èèyàn gbà mí, bóyá ọkọ wọn gbé student visa wọlé àbò gbé visiting wọlé tó ṣe ń ṣèwé, Ìyàwó lè máa apply kó má fún ní visa. Ó lè jẹ́ nǹkan tó máa di ẹlòmíì dúró sí Nàìjíríà for 5, 6 years nìyẹn. So if her visa is still valid before that visiting visa will expire, can they make plans for her to come over? She's also going to survive, because what is the plan? Ìjọ́ wo ni woman yẹn fẹ́ wá padà? Ẹ sọ pé wọ́n ti bímọ kankan tó lọ, bóyá ọmọ yẹn ti wà bí 5 years nísìn. How long do they want to hold their life? She also is not lazy. If she comes to America, even láì tí máa níwèé, she's going to find something she can be doing to support the man. They can start planning their family like that before she just stay over, because tí visa tó bá wà lọ́wọ́ wọn sí yẹn tó bá expire pẹ̀lú ẹjọ́ tá à ń rò lọ́wọ́ yìí, ọ̀rọ̀ yìí lè di another story. That's another thing by the side that she should look into. Tá a bá wá ń sọ pé, okay, ọ̀rọ̀ ọmọ, what's the plan for the child? Torójú obìnrin ò lè gbà pé kí n fọmọ mi lẹ̀ kí n wá jókòó ti ọkọ sí America, but they also need to start planning. What's the plan on ground for that? Does she have a parent? Ṣé ìyá wọn wà láyé tó yẹ pé bóyá wọ́n ṣì kind of lè fọmọ tì? Ọmọ yẹn sì kéré, so tán bá padà find the fit wọn, mo believe pé àti ṣèwé fọmọ yẹn láti wá sí America ńgbà tí bí bàbá ẹ̀ wà ń bẹ̀ kò yẹ kó lè jẹ́ problem. Ṣé ẹ get? So another thing tèmi wá fẹ́ sọ ni pé the woman is not overreacting o. We need to validate her feelings. We are all human beings.
Madam, ṣe ń gbọ́ wọ́n lẹ̀ overreact o.
We are all human beings. Kò séèyàn tó ọ̀rọ̀ yẹn máa ṣe. Ẹni tó bá sọ pé woman yẹn overreact kò wà nínú situation yẹn ni, or kò wà realistic, or ó wà bias. Kò sí báyìí fẹ́ sọ pé ìlú òyìnbó ṣe gbá, ìlú òyìnbó ṣàwòtó. We still need to understand that we have a family. The people we are dealing with has a feelings. There is always a way around everything, or life ò kì í ṣe black and white pé káwa máa ní báyìí lọ́rọ̀ ṣe lè rí. No. So human being ni wá. Ìgbà míì, as obìnrin dẹ̀ ni, a need àti trust gut wa, instinct wa. Tọkàn wa bá ń sọ nǹkan fún wa, a need láti I need láti pay attention sí.
Instinct.
Ṣé understand?
Hmm.
So if she's feeling insecure, she has the right to feel insecure. But how she's going to handle it is what is going to be different, right? So now that the woman knows that mi trust nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o, báwo lọkùnrin àti obìnrin á ṣe jọ máa gbé? Ṣé understand? Èèyàn kan sọ bóyá ní comment section pé friendship with benefits, that could be a thing. That could be a thing. They can be gẹ́ yẹn lè ní boyfriend sí Nàìjíríà, kí yẹn náà nìkan máa ní, "Mo mọ̀ pé oníyàwó, mo mọ̀ pé oní ọkọ."
Ẹ dàbí pé ẹ gbọ́ part yẹn o. Part tó tẹ̀lé ni mo fẹ́ béèrè lọ́wọ́, kí lórúkọ madam tó ń ṣe wig fún mi yìí?
Wigloss.
Wig loss.
You are disturbing me.
Yeah.
Ṣé Canada lẹ wà?
Yes.
Ẹ̀yin ará Canada, ẹ lọ bá mi lọ sí page madam yẹn bẹ́ẹ̀, kẹ́ lọ bá mi ra nǹkan tó ń darí wọ́n tí wọ́n ti ń polówó ọjà.
Ẹ ṣé sà.
Ó tiẹ̀ dá ẹ̀yin méjèèjì tẹ wà ń bí ẹjọ́ wà ní Canada ni, ẹ lọ patronize ara yín o.
Ẹ ṣé sà.
Ó dà Ọ̀túnba.
Now, the question I want to ask, fẹ́ kí madam Canada kejì ló ń ta wig yìí sọ̀rọ̀ ni pé ó ní nígbà tóun padà sí Nàìjíríà, òun realize pé fiancé girl yẹn ó bẹ̀rẹ̀ sí ní contact òun, like he's trying to get close unnecessarily.
Fiancé bọ̀bọ̀ yẹn àbí?
Ibi tó get ní nuts nìyẹn.
Ṣe rí ẹni tó ń pè ní fiancé girl yẹn, àwọn èèyàn wà trick, àwọn èèyàn wà funny gan o. Ó lè má jẹ́ fiancé girl yẹn. There might be some other things, other plans on ground that we do not know. Me, I will feel like two things ni. If she probably wants to be in contact with the guy, she might be able to know some information, but it is risky.
Yes, very bad.
If she feels that she won't be able to handle the situation, she should not just start the relationship. She should just let the guy be.
But why are they even having relationship in the first place? Kí ni kí ló kàn wọ́n méjèèjì papọ̀?
Because kí ló pa àwọn báwo náà ṣe ní, báwo náà ní contact ara wọn?
Exactly. Kí ló kàn wọ́n papọ̀?
Now, ẹ ṣe o, kótó tó bí náà ń béèrè yóò ní nǹkan tó ń contact ni pé ẹgbà mi ó máa ó lè pè òun pé à ṣó ọjọ́ wo ló pọkọ ẹ, ẹjọ́ ìyàwó òun, bóyá òun náà sọ̀rọ̀ láàárọ̀.
Báwo ni guy yẹn ṣe ní nọ́mbà wọn?
When she came for vacation, I'm on now. Ọkọ mi, à ọkọ tèmi náà ń gbé bí bá ọkọ mi gbé bá ẹ máa pera yín, ẹ̀mí náà ń pè.
Yeah, ó fẹ́ trade by barter. That comment is because mo fẹ́ sọ gangan nìyẹn. The guy is trying to play a game. Òun náà wò pé nǹkan tó kọ woman yẹn ń ṣe fún fiancé òun, it's not bad. Tóun náà bá ṣe the same thing fún ìyàwó ẹni yẹn. That is the main thing. Woman yẹn should not have anything.
Is that not crazy?
It is It's crazy.
Is that not
It's crazy.
That is why the woman has to be careful. That woman back home very, very careful.
So she should stay away.
She has to be very careful and extremely careful.
She should stay away from that guy.
It's a matter question. Tell me, okay. Sorry for getting in like that, but nǹkan tí mo fẹ́ sọ nípa man yẹn, first thing ni pé, can that man, because everybody, a máa ń criticize obìnrin, right? Ṣé ọkùnrin tó wà ní Canada àbí America yẹn tó ń gbé pẹ̀lú obìnrin, yeah, tó wà lamẹ́ríkà tó ń gbé pẹ̀lú obìnrin nínú ilé yẹn, adé ẹ mọ̀ bóyá roommate, ó dàbí nǹkan tí sister yìí sọ ní Canada bí house sharing is very very common.
America ló wà.
Ọkùnrin àti obìnrin máa wà ní different room, ọ̀dẹ̀ ní nǹkan kan bára wọn ṣe. That is, ìyẹn common because of owó ilé, iye tó rent ilé high gan, so people share. Are they sharing apartment together or are they in the same room together? That's another question.
It's a two bed. It's a two bed. Oníkálukú wà ní yàrá ẹ̀, but they share the same living room. The lady is one catering for them in the house, like, ó yá o, ẹ mú wa, like, bẹ́ẹ̀ wọ́n bá ti máa ń ṣe nígbà táwa ń school gbà yẹn Nàìjíríà. Ó yá o, ẹ wọ yá lọ sóúnjẹ fún wa. She just said when she came, òun àtìyàwó òun àtọkọ òun làwọn jọ wà nínú yàrá tọkọ òun. The girl is also in her room, but they share the same living room, they share the same kitchen. It's a two-bed apartment.
Okay, so it's a two different thing. Now, èmi ò ní, I'm looking at it from my own perspective as a lady. Tí n bá share room pẹ̀lú ọkùnrin, that lady may be innocent, may just kọ̀ wò pé ọkùnrin tó wà lónìí pé kóun kọ̀ ṣoúnjẹ fún wọn, and then from láti máa ṣoúnjẹ fún wọn, ó lè máa wò pé ó máa dín expensive tòun náà, expenses tòun náà kù, right? So tó bá jọ dá owó papọ̀, ẹ mọ̀ iṣẹ́ everybody ń fà, tó bá jọ dá owó papọ̀, tó jọ sóúnjẹ, ó máa cheaper ju kéèyàn kan máa dá ṣe. That is one. And ìyàwó ìyẹn, ẹni tó wà fiancé, ìyàwó àbí fiancé, ìyàwó ló máa tó wà Nàìjíríà. How is the husband? Ṣé ọkọ ẹ̀ jẹ́ni tó loose? Ṣé ọkọ ẹ̀ ò lámójú kúrò? Because it's two things. Obìnrin lè wọ́n lè jọ wà nílé tí ọkùnrin yẹn ò bá ní any interest, tí nǹkan kan ò ní ṣẹlẹ̀, and they leave, oníkálukú lọ iṣẹ́, ó dé. So ọkọ ẹ̀ náà ó láti mọ, tó bá yẹ pé ọkọ ẹ̀ jẹ́yàn kan tẹ́ pé kò lè mójú kúrò, then they should move out. But tí ó bá jẹ́ ọkọ ẹ̀ jẹ́ ẹni tó ló lè mójú kúrò, tó rò pé ah, ọkọ òun ò lè àbíkẹ́, tó bá tó ẹni yẹn ò bá ń ṣe roommate yẹn ò ń ṣe taste ọkọ ẹ̀. Gbogbo ọkùnrin ló ní taste. Tí n bá wo ẹni yẹn, tí n bá rí pé taste ọkọ mi lẹni, èmi ò ní mi ní jẹ́ kó gbé papọ̀ láyé. Mo máa jàdá kú síbẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé taste lè change ṣá? Ṣé ẹ mọ̀ pé taste lè change? Ṣé ẹ sì rí ọkùnrin tó máa like ilẹ̀ pa tó máa padà lọ gbé ọ̀rọ̀ bọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà míì ọkùnrin lè wà easily carried away o.
Òótọ́ lẹ tún sọ o.
Ọkùnrin lè wà easily carried away. They said men are easily moved by what they see. So if there is intimacy and constant tán jọ ń contact ara wọn,
Caring. Yeah, caring.
Feelings àti wọ orí ẹ̀ kó tó máa padà máa rò ó pé taste mi kọ́ leléyìí.
Ẹ but at least gbogbo yẹn náà sì padà sí ọkùnrin yẹn. Tọkùnrin yẹn ò bá wà discipline, even though kó má jẹ́ taste ẹ̀, ó máa fọ́.
I agree. I agree with you.
But tọkùnrin yẹn bá discipline, tó jẹ́ni tó níbẹ̀rù Ọlọ́run, why not? Okay, another question is this. I'm throwing this to women. Why ṣé títí tó bá yẹ pé ọkùnrin obìnrin yẹn, ẹni tó ní fiancé yẹn náà, ṣé ọkùnrin tó fiancé yẹn náà rò pé ìyàwó girlfriend òun bá ẹni yẹn sùn? What about that?
Ó lè máa rò ó, bóyá torí ẹ̀ ló ṣe ń form association pẹ̀lú woman yẹn sìn.
Then they should part way, please. They should just part way. If both of them, tí wọn bá trust ara wọn, kó part way.
But
Nǹkan tí èmi fẹ́ ká dìmú bẹ̀ nílé yìí.
Ọ̀túnba ṣe rí last thing tèmi fẹ́ sọ kí n tó máa lọ nínú gbogbo ọ̀rọ̀ yín. Sorry to cut you short o, aunty.
No, it's okay.
Is that ọkọ yẹn sọ fún lady yẹn pé kò lè yé ẹ. Yàtọ̀ sí pé wọ́n jọ ń share ilé torí owó, he still said kò lè yé ẹ. So gbogbo ìtẹ́yìn sọ pé man yẹn ò ṣèwé. As student, I don't really know how it works in Canada. If you are a student, at some point you still have to do your PR processing, right?
Yes.
And sometimes it could be job offer, it could be marriage as well. So the fact that kò gbèlú legit pé okay o, ibi iṣẹ́ sponsor ẹ̀, ó ní ìwé, irú ìwé wo ló sì ní, irú ìwé wo ló ń wá? Because for the man to say that
Ṣé ẹ gbọ́ comment? Ṣé ẹ gbọ́ comment ẹni yẹn kọ? Àló ń dùn mí pé mi ò lè record the comment.
So
I wish I can record the comment with this my life nígbà míì. Ẹni yìí sọ pé, "Won't she tie towel in the house? Watch TV together." I'm just imagining the situation.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
So And the woman herself said that lady yẹn set gan, that she's a cool girl.
Ah, No, no, Ìyẹn tó bá ti set.
So what are we talking about? So ìtẹ́ woman yẹn sọ pé kò lè yé ẹ yẹn, kí ni kò lè yé woman yẹn? Kí ni kò lè yé? As in this.
I think ẹ má bínú pé mo fẹ́ cut ni o.
Yeah, for sure.
The kò lè yé ẹ is why we are on this live show. Like she's saying, okay, I don't stay there. I don't know how you guys run your things, but right now, as a Nigerian married woman, I think I'm going crazy. And every time I bring it up, he will say, "Wo, tó bá ti wọ́n ló fẹ́ fún mi tí mo lè fi dá stay fún mi, but right now, if you can't send me naira, just let me be. Just let me focus."
On a final note, okay, go ahead, ma.
Okay, my advice is this to her. As a woman, I'm married also, and as a woman in Canada, I will say to her, she doesn't need to fight her husband. One. And secondly, there's a way to talk to your man. Maybe time, everybody, I'm more anytime bad you. You know when he's happy. And long distance relationship is very, very hard. I can tell it's very, don't even though want to be more, it's very, very, very hard. Obìnrin sì mi ò sọ pé gbogbo obìnrin ò bọ̀, obìnrin sì lè mú ara dúró tẹ́ pé you like, ah, mi fẹ́ dálé mi rú bọ̀, ọkùnrin máa wò ó pé, ah, tèmi tí n bá ṣe you know the way.
360, àwa nọ́mbà wí yẹn o. 360 degree, àwa nọ́mbà wí yẹn o.
Ọkùnrin ìbá anybody wí o. So ọkùnrin sì máa ń fojú wò pé, ah, kò sí ọkọ̀ tí màá kọ̀ ṣe. I will tell the woman to please talk to her husband and let them discuss. If possible, tó bá lè wá, kó wá síbí. Tó bá ti wá, kọjọ wá another house, kọjọ wá another shared place tó yẹ pé ọkùnrin ó kàn máa sọ fọ́kọ ẹ̀ ní pé mo sorry gan, mi ò feel comfortable pẹ̀lú bí wàá tóbìnrin ṣe ń gbé. You need to talk to your man because gbogbo nǹkan tá à ń sọ yìí, tí bọ̀bọ̀ yẹn àti lady yẹn tó bá ti ń ṣe nǹkan papọ̀, tó bá bá ọkọ ẹ̀ jà, ó máa lose ọkọ ẹ̀. Ó máa lose ọkọ ẹ̀ tí ò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. So my own is she should take it easy. Tó bá lè find way kó bẹ̀ tí ọkọ ẹ̀, kó wá síbi. Tó bá ti wá wá síbi tán, kó wá jọ wá another place, kó mú kọ́kọ́ ẹ̀ move kúrò ńbẹ̀, kó lọ gba ilé mi, kó lọ gba ilé mi. Bọ̀ pé ó fẹ́ bá bọ̀bọ̀ yẹn jà láti far distance, the easiest way to break a relationship nìyẹn, the easiest way, because ọkùnrin yẹn ò rí òun náà wà ń bẹ̀ yẹn. Àwọn obìnrin dẹ̀ ni, tó bá ti di ọ̀rọ̀, orí wa máa ń gbóná ni, ó máa ń gbóná, ó máa gbóná. I can imagine what she's feeling and I feel her, but we should look at it as in ká má wo woman, báwo ló ṣe ń sọ pé we are the same thing, ká fi ti Naija ká fi ṣe. We should calm down, pray, and kọkùnrin yẹn kó gbọ́ níbi kó bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́, kó kúrò pé kó jọ kó ro tọmọ wọn, kó kúrò ní ilé girl yẹn, kó move síbòmíì. That is all. Kó tó bá ti move síbòmíì, ìyẹn ọ̀dẹ̀ ní lójú tiwa nísìnyí, ó lè bílí kó tó bá ti move síbòmíì, ah, ọ̀rọ̀ yẹn máa tán. Tó bá ti ní nǹkan ṣe yẹn ò ní kó má pàdé. Canada làwọn, ìlú òyìnbó ni gbogbo wa wà o. Tó tútù bá ti bẹ̀rẹ̀ nísìnyí, nǹkan ń lọ o.
360 degree. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tọkùnrin rẹ sọ náà, bóyá ọkùnrin máa
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kémi sáré give final note mi kẹ́ lè já mi lórí ìlà.
Ta nìyẹn?
Jumi Cutie ni. Ẹ jẹ́ give final note mi kí n lè kúrò so that bóyá kẹ́lòmíì náà lè wọlé. My advice is similar to what Wiglocks just said. Ipe the woman has to be calm with this, right? Her feelings are valid. She is not overreacting, but how she's going to handle it going forward is what will, I'm coming, is what will determine the outcome of this thing, and ìyẹn ló la ṣe máa wá fi mọ̀ gangan pé ṣé wọ́n overreact. Ṣé get? So now that the man has explained, tó ti ní kò sí nǹkan kan torí owó ni ìgbàṣegbá, she should still sit down with the man and explain to the man that she's feeling insecure about it, she's not comfortable with it. If she will appreciate if the situation can change. But if the man still insists, there's nothing she can do. She will just try to want to reason with him, even though kò ń ṣe nǹkan tó wù wọ́n láti ṣe nìyẹn, but wọ́n á wò pé okay, àwọn reason pẹ̀lú ẹ̀. That's one. Then secondly, we don't know their plans, torí kò ń ṣe yẹn ni ọ̀rọ̀ tó ń gbé wá sórí ètò.
But she should start making plans to join that man, especially if she still has a valid visa. Torí tí visa tó bá wà lọ́wọ́ wọn yẹn bá tán, wọ́n lè padà lọ sí embassy, ó lè di story míì. Tó bá yẹ pé máa yẹn ò tí really níwèé gangan tó lè fi file fún wọn, something like that. So that's one of the ways she can save her marriage. If that visa should expire and that man is still staying in the US by himself for maybe another 2, 3 years, I'm sorry, anything can happen o.
Ó ti lose ọkọ ẹ̀ nìyẹn o.
It might not even be this present lady, it might be another lady.
Anything can happen.
So she needs to work on that one. Then the third one is, we are Christians, anything, kò sí nǹkan tó kọjá àdúrà. We still keep praying for the marriage, praying for the man's heart, praying for their plans to work, so that gbogbo eléyìí ò ní síbẹ̀. Tó bá yẹ pọ̀pọ̀ àtìyàwó jọ ń gbé tán, jọ ń ṣiṣẹ́, wọ́n á lè gbalé tó wù wọ́n, kò ní sí pé èèyàn kan ni mò ń bá gbé, èèyàn kan ló ń ṣe gbá, èèyàn kan ló ń ṣàwo. So tí woman yẹn bá dé, like Wiglock said, wọ́n máa lè bóyá jọ lọ wálé míì tán máa gbé. So that would be my own advice. But right now, she should discuss with the man calmly. If the man is not willing to change, she should just take it as it is. At least she already knows that something can go wrong. Her instinct is not lying. So she might want to put that in the prayer. Tó bá yẹ pé nǹkan wà láàrin wọn, kọ́lọ́hun tú wọn ká, kéde wọn má yẹra wọn. Kéèyàn kan jíjọ́ kan kó wò pé "I'm done," kó kẹ́rù ẹ̀ kó fi lélẹ̀, e dey happen, e fit happen.
Bẹ́ẹ̀ ni o, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe.
Kọ́lọ́hun reset brain man nìyẹn. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n apply fún ni, kọ́rọ̀ visa tiẹ̀ tètè bọ́ sí kílé ẹ̀ tó kó tó dàrú. Because at this point, it looks like the man still want the woman. At least ó ṣe visiting fún woman yẹn wá, so ilé ṣì wà. But kí lè má
Ṣé pé tẹ́ ẹ bá rẹ́ni tó ń ṣoúnjẹ fún yín lójoojúmọ́, òun ló lọ ń ṣe, òun ló lọ ń shop ní, ló ń ṣe grocery, ló ń ṣe oúnjẹ, aláyé kan lọ bí iṣẹ́, ó kàn dé, ó ti rẹ̀ ẹ́, ó dẹ̀ kàn drop ẹ̀ tiẹ̀ tó bá ti rí oúnjẹ wà ní dá.
Bàbá mi, ṣé ìṣe pé nìyẹn ti ń ṣe wifely duty, ó ti ń ṣe wifely duty nìyẹn now. So kí ló kù? So the man is not even, the man seems so comfortable tó yẹ pé bó ṣe wà yẹn gan, ó lè má tiẹ̀ rò ó pé kò ní feelings pé bóyá ìyàwó ẹ̀ ò kò sí pẹ̀lú ẹ̀ àbí nǹkan kan. So ó lè jẹ́ kó relax gan pẹ̀lú plan tó bá ní pé kíyàwó ẹ̀ wá join ni. So it is well. Ẹ ṣé o, ẹ jọ̀ọ́, ẹ já mi lórí ìlà.
three sixty Ẹ ṣé, màmá 360. You are on board, but ọmọ tí ọmọ excited, ọmọ tí lóhùn, ọmọ tí, one of our producer, director Lali Dallas bíbá yìí, saying if you are joining a live video, you are required to show your face. I know I want people to be comfortable to express whatever they want to say. If you are not comfortable to show your face, I'm okay bóyá àti gbóhùn yín, because I'm concerned about what you want to say. Ọmọ tí mi
Àwọn tó wá ń type chat tí wọn ò join rárá ń kọ́? Ṣé ẹ máa ní káwọn yẹn náà join ni?
Ọmọ tí ó dà pé ojú ló ṣe é sí, ojú ló ṣe é sí, àbí?
Rárá o. Ẹ mọ environment àwà, bóyá bí iṣẹ́ la wà gan tá a fẹ́ tan kámẹ́rà tá a kàn ń dodge.
Kò lè ṣiṣẹ́, ọmọ tí.
Àwa tá a lọ́mọ, bóyá mo wà ń washroom gan ni tí mo pé jẹ́ sáré dá sétò náà.
Ẹ ṣe jàre, màmí.
Confidentiality is key.
Mo support yẹn.
Ó yá, 360.
Ọ̀túnba, ẹyọmí, ẹyọmí, ẹjọ́ kẹ́ lè gbẹ́ lómi wọlé.
Okay. Ó yá, 360, you on the floor.
Okay, yeah. Ẹ káàárọ̀, brother mi. Yeah.
How you doing, baba?
Yeah, I did fine, Jerry. Yeah. So mo kàn rí pé láìpẹ́ wà láì mo ní jẹ́ kí sáré dá sí o. I see that topic as one very important topic and ó wà so, how do I put it? Kò tiẹ̀ ń ṣe nǹkan tá a gbọ́dọ̀ gbé right and left to try to see is it okay for the guy to live with the lady. Kò tiẹ̀ ní láti ẹ̀ ti sọ pé bí òun fẹ́ gbé pẹ̀lú obìnrin rárá at all. I mean, this thing is chemistry. We're talking about chemistry here. You understand? Even looking at something, definitely there must be a reaction. You understand? So as long as there will be a reaction, definitely we don't even need to try to tempt ourselves. We don't even need to tempt ourselves. I'll give you one scenario like that. There was this time when I came to the US then, and I was working in this factory, and at maybe 5 a.m. or something, I have to set out. I have my car. I have to just quickly drive down so that I won't run late. But there's this lady that that does not have means of transportation. She will have to go and maybe order Uber or something, order Lyft to get to work. I mean, ó dẹ̀ rí pé I think this guy is an opportunity, but every time we go out like that, I mean, every time we go to work, she'll sit in front seat. And body language, this person tell, it's not even telling me that maybe I can need. At the point, I wasn't comfortable. I have to tell her that I don't think I'll be able to do this again. I'm sorry. That is me. It's not as if one is pé bí èèyàn pé ẹlòmíràn sọ pé ah, bóyá ojú ẹ̀ wà ń bẹ̀, bóyá mind ẹ̀ wà ń bẹ̀. No. We shouldn't even tolerate it.
Discipline, right?
We shouldn't even tolerate. Ó ní stage tá a máa fi jọ jẹ́ ọ̀rẹ́ tí àwọn nǹkan kan máa go off your head. But we are not friends. Akọ̀mọ́ra bí akọ̀mọ́ra ń bí iṣẹ́ ní iṣẹ́ understand. So a lot of things will be coming to the brain like, oh, why not take these chances? Why not take these chances? Your wife is not going to know. Nobody's going to know about it. You understand? So we shouldn't even go there at all. I mean, you living with a lady, definitely bí woman yẹn ṣe sọ lẹ́ẹ̀kan, ó máa wọnú ilé náà. Okay, sìn, mo maybe I'm like 2 hours ago, and I needed to quickly do some things on my phone. I need to post to client that okay, happy Salah and all that, and I'm still in bed. And this lady just walked to the bathroom and then she walked right in with her towel and she's dressing up. Is she gonna tell me to get up from the bed when I still feel I want to relax? She's not gonna tell me that. Or she want to dress up in the living room while I'm even ready. I mean, in the bathroom while I'm even ready, and I will knock at the door. I mean, you should understand. I walk on what I tell it. Then let's go back to this guy. What is this guy trying to do? Is the man trying to save some money? Maybe because the rent is high or something. That may be understandable in a way. But hey, you are saving money that cannot even buy the relationship that you're trying to mess up. So does it worth it? If it doesn't worth it, how much is studio in America, in Canada, or wherever it is? How much is that? I mean, but definitely, I think it should still be able to find any guy that it would cut with or something. Not necessarily you have to be a lady. But because this thing is chemistry, there's nothing you can do about it. There's nothing really you can do about it. You don't even need it. If it doesn't call for it, the lady might call for it. The lady might call for it. So àwọn kan wà tó yẹ pé tá a bá ti rí báyìí lórí imú wa, kó tó wọ ẹnu wa lọ, ẹ jẹ́ ká tètè fọwọ́ gbà kúrò lórí imú sódà kó má wọ ẹnu wa lọ. So ìyàwó yẹn, I mean, the advice me I would give to the wife is this, or to anyone that says, okay, my husband is going to the United States, is going to London.